Pẹ́rẹpẹ̀rẹ àṣírí ńlá ti tú síta o. Ṣé ẹ̀yin náà ti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ tí Tóyìn Abraham ti fi ìwà tẹ́lẹ̀ wá kí Mobímpé àti Látìfù, àwọn bàbá mẹ́ta àti ìyá mẹ́ta nílé o? Tó eléyìí mà tún lágbára o. Ṣé ẹ̀yin náà ti gbọ́ àṣírí ńlá tó tún tú síta o níbi ìfọ̀rọ̀wérọ̀ tí Isbey ṣe pẹ̀lú Fathia Williams nípa òun àti ọkọ rẹ̀ o, tí ó sì ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára? Tó Lateef Adédìméjì ti fi ìkìlọ̀ kan síta o fún àwọn olólùfẹ́ rẹ̀ o nípa àwọn ìbẹ́ta rẹ̀. Eléyìí máa tún gbẹnu tán o. Ṣé ẹ̀yin náà ti gbọ́ eléyìí tí àwọn kan ṣe fún Wàsíù Àyìndé o ní òdèrè kan tí ó lọ? Tó ó mà tún ti ṣẹlẹ̀ o. Ọmọkùnrin kan ló máa fẹ́ kó bá Dayọ̀ Amusa o látàrí àtẹ̀jíṣẹ́ tí ó kọ sí i. Tó ẹ̀yin ènìyàn wa nílé, ẹ farabalẹ̀ láti jẹ ìgbádùn ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Tó ọmọkùnrin kan ló mà kọ àtẹ̀jíṣẹ́ kan ò sí Dayọ̀ Amusa o, tó ní òun nífẹ̀ẹ́ Dayọ̀ Amusa o, òun fẹ́ kí Dayọ̀ Amusa kí ó jẹ́ aya ní ọ̀dẹ̀dẹ̀ òun o. Ó ní bó tiẹ̀ jẹ́ wípé òun ti ní ìyàwó tí òun sì ti bímọ, ó ní ṣùgbọ́n ó wu òun kí Dayọ̀ Amusa kí ó jẹ́ aya ní ọ̀dẹ̀dẹ̀ òun. Eléyìí náà ni ó bọ́ sórí ẹ̀rọ ayélujára o. Òun ni gbogbo àwọn ènìyàn bá ń gbà á bí ẹni gba ìgbà ọtí, tí ẹnìkan tiẹ̀ jáde tí ó sọ wípé ẹ̀gbin gbùn, irú ẹ̀gbin wo gan-an ló wá ta lé Dayọ̀ Amusa báyìí o, wípé tó bá jẹ́ wípé ó tiẹ̀ fi ojú ọkọ rẹ̀ hàn síta, wípé bóyá ọmọkùnrin yìí kò tiẹ̀ ní sọrú nǹkan tí ó sọ yìí. Ní ẹnìkan náà bá tún sọ pé ẹ ṣé ó pa dandan kí ó fi ọkọ rẹ̀ hàn síta ni, wípé ṣebí ẹ mọ̀ wípé Dayọ̀ Amusa ó jẹ́ ènìyàn kan tó jẹ́ pé ó máa ń fẹ́ ṣe nǹkan tiẹ̀ ní jẹ̀lẹ́ńkẹ́ tí ò sì kì í fẹ́ kí ẹnikẹ́ni mọ bí ó ti ń lọ. Ó ní ẹnìkan bá tiẹ̀ tún ní ṣebí àwọn Yorùbá náà ló sọ pé ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò rẹ̀, wọ́n ní ẹyẹkẹ́yẹ ló máa ń fi irú wọn jẹ. Ó ní ó yẹ kó lè gbà fún ọmọkùnrin náà. Ó ní ẹnìkan náà bá tiẹ̀ tún ní kó gbẹ́nu rẹ̀ sọ̀hún, wípé ṣebí ẹgbẹ́ ẹyẹ òun lẹyẹ wọ́tọ̀, ṣó yẹ kí irú ọmọkùnrin yìí, ṣó yẹ kó dẹnu kọ irú Dayọ̀ Amusa, wípé ọpọlọ rẹ̀ ó ríbi tó tutù ló bá fẹ́ bá sí. Tó eléyìí náà ni ohun tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, òun náà la ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa nílé o. Lateef Adédìméjì ti fi ìkìlọ̀ kan ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ o. Ló ní gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá gbọ́ o. Gbogbo àwọn ọmọ mẹ́ta tí gbogbo yín rí lórí ẹ̀rọ ayélujára, tí àwọn ènìyàn ń fi sórí ẹ̀rọ ayélujára wípé ọmọ àwọn ni, ó ní pé kò rí bẹ́ẹ̀ rárá o, wípé gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ ń rí yìí o, ó ní kèé ṣe ọmọ àwọn o, wípé àwọn ò tiẹ̀ tí ì fi ojú àwọn ọmọ àwọn, ìyẹn àwọn mẹ́ta, ó ní àwọn ò tiẹ̀ tí ì fi hàn rárá o. Ó ní gbogbo eléyìí tí ẹ̀ ń rí lórí ẹ̀rọ ayélujára, ó ní àmì ẹ̀rọ AI ni wọ́n fi design wọn o. Ó ní gbogbo àwọn eléyìí, ó ní kìí ṣe ọmọ àwọn rárá o. Ó ní tí àsìkò bá tó pé òun àtìyàwó òun, ó ní àwọn ó gbé àwọn ọmọ yìí, ó ní àwọn ó gbé wọn sí orí ìkànnì àwọn, àwọn ó fi ojú wọn hàn tí gbogbo àwọn olólùfẹ́ àwọn tí wọ́n sì rí àwọn ọmọ náà. Tún sọ pé kí gbogbo àwọn olólùfẹ́ àwọn kí wọ́n lọ́ọ́ fi ọkàn balẹ̀, gbogbo àwọn tí wọ́n tiẹ̀ ń sọ pé àwọn fẹ́ wá, àwọn fẹ́ wá. Ó ní tí àsìkò bá tó, ó ní ìwẹ̀jẹwẹ̀mu, ó ní yóò wáyé fún àwọn ọmọ mẹ́ta tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda fún àwọn yìí, wípé tí gbogbo àwọn olólùfẹ́ àwọn tí wọ́n ó jẹ, tí wọ́n yó, tí wọ́n sì tún dì lọlé, ó ní àwọn ò dálẹ̀ ní rẹpẹtẹ láìpẹ́. Ó ní kí gbogbo àwọn olólùfẹ́ àwọn kí wọ́n lọ́ọ́ fi ọkàn wọn balẹ̀, nítorí wípé àwọn ọmọ mẹ́ta Làǹtìlanti tí Ọlọ́run yọ̀ǹda fún òun àti ìyàwó òun yìí o, ó ní Akórèdé gan-an lórúkọ àwọn ọmọ náà. Ó ní nítorí pé lánàá òde yìí òun ni àwọn AMCVA fún òun àti ìyàwó òun ní àwọ́ọ̀dù lórí fíìmù tí àwọn kọ, ìyẹn Lísàbí. Kété tí ó sì délé, òun ni ó gbé àwọ́ọ̀dù yìí fún ìyàwó rẹ̀. Òun náà ni gbogbo wa ń wò lórí fọ́nrán yìí tí ó sọ pé ìyàwó òun gangan ni òun dedicate àwọ́ọ̀dù yìí fún o, nítorí pé èjìká òun gangan òun ni ìyàwó òun jẹ́, nítorí pé òun gan ló máa ń fún òun ní agbára àti okun, tí ó sì máa ń sọ fún òun wípé òun lè ṣe é, pé kí òun ṣe é, òun lè ṣe é. Eléyìí ni ó bọ́ sórí ẹ̀rọ ayélujára. Ó ní gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ náà bá ń ṣàdúrà fún òun àti ìyàwó rẹ̀ wípé èṣù ò ní yà wọ́n o, wípé gbogbo ẹnikẹ́ni tí ó bá fẹ́ ya Mọ́bímpé àti Lateef o, wípé Ọlọ́run ọba òkè wípé yóò fi ikú tó yáwọ́ yóò fi pa wọ́n ni. Tó eléyìí náà ni ohun tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Ohun tí ó ṣẹlẹ̀ òun náà ni a ní ká gbé wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa nílé. Tó ìdùnnú mà tó ń ṣubú layọ̀ o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé báàmí Wàsíù Àyìndé, ìyẹn K1 The Ultimate, ó fẹ́ràn orin lọ́pọ̀lọpọ̀ tí gbogbo àwọn ènìyàn sì máa ń gba tiẹ̀, tí àwọn ènìyàn tiẹ̀ tún ń gba tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òde orin kan mà ní bàmí Wàsíù Àyìndé òun ni ó mà lọ o. Bí ó ti ń kọrin bẹ́ẹ̀ ni gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, gbogbo àwọn ènìyàn òun nínú wọn ń dùn, lórí wọn ń wú ni wọ́n bá ń náwó fún un. Kò pẹ́ o, òun ni gbogbo ẹ̀ bá yí bírí ní ọ̀kan lára àwọn olólùfẹ́ bàmí Wàsíù Àyìndé, òun nínú rẹ̀ dùn gan ló bá ní tó ọkọ̀ bọ̀gìnì yìí gan-an lòun ó fi ṣe ìmọ̀rí fún bàmí Wàsíù Àyìndé o, pé òun ò tiẹ̀ náwó gan mọ́, ọkọ̀ bọ̀gìnì tó jẹ́ wípé ọkọ̀ náà gan-an ó dùn ún wò lójú. So inú bàbá mi Wàsíù Àyìndé, nínú bàbá mi bá dùn, ló bá fò sókè, ló bá ń yayọ̀, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ náà tí wọ́n wà níbẹ̀ tínú gbogbo wọn sì ń dùn fún oríire tí ó ṣẹlẹ̀ ní òde orin náà. Ní gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ náà bá ń sọ sí lọ́tùn lósì, lọ́kàn rán àwọn olólùfẹ́ rẹ̀ bá ní à kódà gẹ́gẹ́ bí orin yín bá mi Wàsíù Àyìndé wípé orin dowó, orin dọ́là, kódà iṣẹ́ orin yìí gan-an ó gbé yín débi gíga. Nídìí iṣẹ́ orin yìí gan-an òun náà lẹ ti kọ́lé, òun náà lẹ ti ra mọ́tò, tí ẹ sì ti ní oríṣiríṣi dúkìá. Tó ẹ̀yin gbogbo olólùfẹ́ bàbá mi Wàsíù Àyìndé, ohun tí ẹ̀yin náà bá rí sọ sí, ẹ̀yin náà bá wa fi sí abala comment section. Òun náà la ní ká gbé wá sí etí ìgbọ́ yín tí ó sì ń já rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Tó Fathia Williams àti Saheed Balogun, ṣé ẹ̀yin náà ti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí Isbae ṣe pẹ̀lú Fathia Williams o? Ní Isbae bá sọ pé Fathia Balogun Bobby ló bá gbé igbá kan kalẹ̀, ló bá ní kí Fathia Balogun, ìyẹn Fathia Williams, ní ó ní kó wá búra wípé tí òun àti Saheed Balogun tí wọn ò bá máa ṣe tàtàtà, tí wọn ò sì máa gbé nǹkan sí nǹkan nínú kọ̀rọ̀ yàrá. Ó ní kí ó wá sọ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ kí gbogbo wọn wá gbọ́ wípé kó wá búra níwájú gbogbo àwọn ènìyàn tí òun àti Saheed Balogun tí wọn ò bá máa gbé nǹkan sí nǹkan ní kọ̀rọ̀ yàrá. Ó ní ṣebí gbogbo àwọn ènìyàn náà ló mọ̀ wípé ẹ̀yin àti Saheed Balogun, yẹn Fathia Williams àti Saheed Balogun, ó ní ṣebí gbogbo àwọn èèyàn náà ló mọ̀ wípé ẹ ní ìjà kan tí ẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́, tí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gan tí wọ́n tiẹ̀ ti bá yín dá sí i, tí ẹ sì kọ̀ jálẹ̀ wípé ìjà náà ò ní parí. Ó bá ní ṣe bá rí Fathia Williams àti Saheed Balogun tí ẹ máa ń gbé sórí ẹ̀rọ ayélujára, tí ẹ jọ máa ń polówó fíìmù yín papọ̀, tó sì jẹ́ wípé a máa ń rí tí Saheed Balogun tí ó máa ń ránṣan mọ́.
Ó ní a jẹ́ wípé ẹ̀yin méjèèjì gan-an ẹ jọ ní nǹkan papọ̀ nínú kọ̀rọ̀ yàrá tí àwọn olólùfẹ́ yín àti àwọn ènìyàn ó ní tí wọn ò mọ̀ sí. Ní Fathia Williams kò mà rọ́rọ̀ sọ o, ní ó bá dàrú mọ́ Isbae U lórí lójú, ló bá ní kí ló mean gan-an, ṣé òun jẹ́ ọmọ kékeré ni? Ní Isbae U bá dá a lóhùn wípé tó àwọn olólùfẹ́ yín náà ló fẹ́ mọ̀ o, ló fẹ́ mọ̀ wípé ṣé ẹ̀ ń gbé nǹkan sí nǹkan àbí rárá. Ní Fathia Williams ò bá rọ́rọ̀ sọ mọ́ o, ló bá bú sẹ́rìn músẹ́. Òun ni gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ bá ní tó ó parí o, àdúrà wa náà ni wípé kẹ́ ẹ kúkú padà sí ọ̀dọ̀ ara yín, kẹ́ ẹ má wulẹ̀ máa yọ́ra yín jẹ lẹ́yìn mọ́. Tó eléyìí náà la ní ká mú wá sí etí ìgbọ́ yín, ẹ̀yin olólùfẹ́ Fathia Williams. Ohun tẹ́yin náà bá rí sọ sí, ẹ bá wa fi sí abala àríwísí. Tó gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé kábóníre yọ̀ kíre náà lè kàn wá o. Tóyìn Abraham náà la rí tí ó balẹ̀ gà sí ọ̀dọ̀ àwọn Lateef àti Mọ́bímpé o láti wá kí wọ́n ti ayọ̀ ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fún wọn. Bẹ́ẹ̀ ni Tóyìn Abraham ni ó ń kí gbogbo àwọn girama tí ó bá níkàlẹ̀, tínú rẹ̀ sì dùn gidigidi, tí Mọ́bímpé náà tí òun náà dì mọ́, tí àwọn méjèèjì tínú wọn sì dùn, tí Tóyìn Abraham náà tí ó sì ṣàdúrà fún àwọn ìbẹ́ta yìí wípé Ọlọ́run ó wọ́n yóò dá wọn sí. Òun náà ni àwọn olólùfẹ́ Tóyìn Abraham rí lórí fọ́nrán. Òun ni gbogbo wọn bá ń wípé ah, ohun kan tí àwọn fẹ́ náà leléyìí, wípé Tóyìn Abraham ó jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn, wípé àbẹ́ẹ̀rí bí ó ṣe ń fi ìkúnlẹ̀ ge tí ó sì ń kí gbogbo àwọn àgbàlagbà tí ó bá ní ìkàlẹ̀. Ni wọ́n bá sọ wípé a jẹ́ pé Tóyìn Abraham kò ní inú méjì sí Mọ́bímpé àti Lateef. Ní kí wàá ló dé tí àwọn àgbà òṣèré tó kù tí wọn ò tiẹ̀ tí ì wá kí Mọ́bímpé àti Lateef nílé? Tó eléyìí náà ni ohun tí ó ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Òun náà la ní ká gbé wá sí etí ìgbọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Tóyìn Abraham náà. Òun náà ni a ní ká sọ fún yín pé Tóyìn Abraham náà, òun náà ti lọ sí ilé àwọn Mọ́bímpé àti Lateef láti lọ kí wọn sílé fún títí ayọ̀ ọmọ mẹ́ta tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda fún wọn. Tó eléyìí náà la ní ká gbé sí etí ìgbọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tó ire o.